Àjálù ó ti wọ agbo àwọn olórin fújì ní orílẹ̀-èdè yìí, pàápàá nílẹ̀ Yorùbá wa àti kání ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí gbajúgbajà olórin fújì nni tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Alhaji Ramoni Akànní, bí ó ṣe pàdánù ìyàwó ẹ̀, ìyẹn Alhaja Falilat Rahman Akànní, tó sì jẹ́ pé dàsìkò yìí ní làwọn èèyàn, ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni wọ́n ń lọ sí ilé Alhaji Ramoni Akànní tí wọ́n kì í kú àrùnmọ́ra àti ìpamọ́ra ikú ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn wọ́n ń pè é lórí fóònù káàkiri àgbáyé láti bá a kẹ́dùn. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2024, ìyẹn the 17th of December 2024, ìní ìròyìn ikú Alhaja Falilat Rahman ni ló máa jáde sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé ní kété tí ìròyìn náà tó jáde sórí ẹ̀rọ ayélujára, ó ní Alhaji Ramoni Akànní ìní ó ti gba orí ẹ̀rọ ayélujára lọ láti lọ kéde ikú ìyàwó ẹ̀ àti láti ṣèdárò ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá náà bó ṣe kọ ọ̀rọ̀ ọ̀hún lédè òyìnbó sórí ẹ̀rọ ayélujára ẹ̀, ó ní: "Inna lillahi wa inna ilayhi raji'un. Death is a debt for everybody. I accept the will of Allah. May Almighty Allah forgive your shortcomings, my dear wife, Alhaja Falilat Rahman." Etí Yorùbá ẹ̀ túmọ̀ sí wípé ọ̀dọ̀ Allah láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà lá padà sí. Gbèsè ní ikú jẹ́ fún gbogbo ẹ̀dá. Mo ti gba àṣẹ àti kádàrá Allah o. Kí Ọlọ́run ọba Allah kó bá mi foríjìn ìyàwó mi ọ̀wọ́n, Alhaja Falilat Rahman. Gbàrà tí Alhaji Ramoni Akànní tó gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára ní làwọn èèyàn máa ti ń bá a kẹ́dùn, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ ìwúrí àti ọ̀rọ̀ tùnú tán fi ń ránṣẹ́ sí pé kó ṣọkọ ọkùnrin o, kó sì gbàgbọ́ gẹ́gẹ́ bó ṣe sọ náà pé gbogbo wa náà ìlà dágbádá kú tá a sì padà fi ilé ayé yìí sílẹ̀. Ọdún ní Alhaji Ramoni Akànní lágboolé fújì. Bẹ́ẹ̀ ló jẹ́ pé òun náà ó ti ń kọjá ohun fújì ẹ̀ bọ̀ ọjọ́ ti pẹ́. Kódà ó yóò ti tó 40 ọdún, ìyẹn 40 years, tí Alhaji Ramoni Akànní tó ti ń kọ orin fújì. Bíi Alhaji Wasiu Ayinde Marshall Ọmọgbọ́láhàn, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí K1 The Ultimate, ó ní Alhaji Ramoni Akànní máa ń kọrin. Kódà bí èèyàn bá ń gbóbi tó ti ń kọrin, èèyàn ó rò pé olúayé fújì fún rẹ̀ ló ń kọrin ni, ṣùgbọ́n tó jẹ́ pé kì í ṣòun, ohun ó kàn jọra ni, tó sì jẹ́ pé àwòkọ́ṣe àti aṣíwájú ẹni Alhaji Ramoni Akànní ló mú Alhaji Wasiu Ayinde. Bẹ́ẹ̀ ló jẹ́ pé pẹ̀lú bó ṣe ń gbé ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òkìkí tiẹ̀ náà ó kàn, bẹ́ẹ̀ ló máa ń rí eré gbà káàkiri gbogbo Nàìjíríà àti ilẹ̀ Yorùbá.